Pàtàkì tí agogo orí pẹpẹ ní fún àwọn aláboyún. Ìwúlò tó ṣe kókó fún gbogbo àwọn aláboyún tí agogo pẹpẹ tó jẹ́. Ẹ wò. Àwọn àṣírí kan ni mo fẹ́ kó yé wa láàárọ̀ yìí nípa àṣírí agogo pẹpẹ apá kejì. Agogo pẹpẹ ní agbára gan. Ẹ jẹ́ kí gbogbo wa lọ ka ìtàn Babalọlá gidigidi. Ká dẹ̀ lọ ka ìtàn Mósè Orímọládé. Ìtàn àwọn méjèèjì yẹn tí ẹ bá kà á, ẹ tún rí àwọn àṣírí àdìtú ńlá díẹ̀ nípa agogo pẹpẹ. Agogo pẹpẹ tẹ́ ń wò yẹn jẹ́ agogo tó ní agbára gan, tó wà very powerful. Ìránṣẹ́ Ọlọ́run kan send this comment section wípé ńbo ló wà nínú Bíbélì. Mo á lọ wo ìránṣẹ́ Ọlọ́run yẹn, mo lọ wo profile, mo rí i pé àgbàlagbà ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni ọjọ́ orí, ọ̀tọ̀ ni ìmọ̀. Ẹlòmíì á dàgbà kéré, ẹlòmíì á kéré báyìí, ọmọ kékeré, ṣùgbọ́n arúgbó ni nínú. Ẹlòmíì ti darúgbó lójú ayé tó jẹ́ pé irun funfun kún orí ẹ̀, tó jẹ́ wípé ọmọ kékeré ni. Paul Apostle náà sọ bẹ́ẹ̀. Yes. Àwọn nǹkan kan tí mo kàn fẹ́ kí ẹ mọ̀ nípa àṣírí agogo pẹpẹ ni wípé àwọn tí ọ̀rọ̀ yìí lè yé jù, àwọn wòlíì Olódùmarè àti àwọn tán jẹ́ àgbàlagbà nínú ayé tí a wà yìí. Àwọn tán jẹ́ àgbàlagbà nínú ẹ̀mí, wọ́n lè mọ àṣírí agogo pẹpẹ. Ẹ wá agogo pẹpẹ tí à ń wò yìí, àìmọye òkú tí Babalọlá ti fi jí, àìmọye òkú tí Mósè Orímọládé ti fi jí, àìmọye iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Bíléwù Ọ̀ṣọ́fà ti fi ṣe. Ṣùgbọ́n àṣírí kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ tó sì fi ara sin ni. Mo fẹ́ kí ẹ wo fídíò yìí kí n tó tẹ̀síwájú. Ẹ wo fídíò yìí.
Ìmúra àwọn eléyìí yàtọ̀ sí tèmi. Ìlú eléyìí dáa, ó rẹwà.
Àjẹ́là.
Báwo ló ṣe rí mi? Báwo ló ṣe mọ orúkọ mi? Àti wípé ta ni ẹ́?
Eléyìí kọ́ ló débọ̀ ní ìsìn. Sórí eléyìí tó débọ̀, àfi kó o wọ́nà bó ṣe darapọ̀ mọ́ wọn lílé ayé asán tó wà yìí. Àjẹ́bẹ̀ ó kàn máa rìn kí nínú afẹ́fẹ́ lásán ni.
Ayé asán. Ẹ báwo ni wọ́n ṣe lè darapọ̀ mọ́ ayé asán?
Eléyìí ò lè, àfi kó o wánú aláboyún kan tó kó sí tí ó bí ọ gẹ́gẹ́ bí ọmọ tuntun.
Kí wọ́n aláboyún tó máa tún mi bí gẹ́gẹ́ bí ọmọ tuntun.
Ṣé bí gbogbo wa ti rí báyìí? Gbogbo wa ti rí àti fojú ara wa rí nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bẹ láyé tó jẹ́ wípé àlùjọ̀nnú ló bí sí ayé gẹ́gẹ́ bí ọmọ. Ọmọ yẹn wá di ayé, á bẹ̀rẹ̀ sí ní threaten. Ọmọ yẹn wá di ayé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rìn kiri, wọ́n á ní ọmọ àbàmì ló bí. Ọmọ yẹn wá di ayé, á wá sọ̀rọ̀ kan sáwọn ẹlẹgbẹ́ rẹ̀, kíní yẹn á máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ yẹn wá di ayé, wọ́n á wá rí i pé symptoms tó ń ṣẹlẹ̀ lára ọmọ yẹn yàtọ̀ sí ní human being. Wọ́n pé àṣé bọ́mọ mi ni mo bí bí ọmọ ìkókó ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùjọ̀nnú lè wọnú ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé nígbà tó máa bí sí ayé, abirùn ló máa fi bí gẹ́gẹ́ bí ọmọ. Ẹlòmíì ò ní bí bí abirùn, á bí gẹ́gẹ́ bí ọmọ gidi tí ó sì rẹwà, ṣùgbọ́n ìgbé ayé rẹ̀ máa yàtọ̀ sí tọ̀pọ̀lọpọ̀. Irú àwọn ọmọ rẹ̀ kò síbi tó bá dé, wọ́n á ní ọmọ alágbára ni ẹ́, wọ́n á lọ́mọ alágbára ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ làwọn message ti jáde sí tí mo máa ń sọ fẹ́yìn èèyàn ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní tí aláboyún bá fẹ́ jáde, kó ta òkúta sétí aṣọ tàbí kó fi òkínní sórí ìdodo rẹ̀ tó ń pè ní abẹ́rẹ́. Ó máa fi dí gàgà sórí ìdodo rẹ̀. Ìgbàgbọ́ Yorùbá ni ẹ wípé tí obìnrin bá fi lè ṣe nǹkan yìí, àwọn ọmọ abàmì ò ní lè ráyè wọ inú rẹ̀ láti lè jẹ́ kó bí wọn sí ayé, tí irú ọmọ bẹ́ẹ̀ á máa dààmú. Òbí mi lè bí irú ọmọ bẹ́ẹ̀ tó jẹ́ síkílà ló máa yà. Nígbà tóbi bá ná gbogbo owó ọwọ́ ìtàn tó bá kójọ pé òun fẹ́ fi ṣe nǹkan gidi, nígbà tó bá ná kú last kọ́bọ̀ lọ́mọ yẹn máa dìde, ló máa heal. Kò ní jẹ́ kí òbí ní àkójọ. Ó ti sú bàbá ń gbà míì, ó ti sú ìyá ń gbà míì. Ṣùgbọ́n àṣírí agogo pẹpẹ leléyìí. Now, ìwọ náà lè ní nínú ilé.
Lọ sí ọjà, lọ ra agogo pẹpẹ bí mo ṣe sọ fún ẹ. Tó bá jẹ́ obìnrin ni ẹ rà lọ́wọ́ ọkùnrin. Tó bá jẹ́ ọkùnrin ni ẹ jẹ́ kó obìnrin mú fún ẹ. Yes, ẹ̀yin ọmọ Ọlọ́run, mú agogo. Ṣùgbọ́n tó bá ní oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, tó bá ti dé bẹ̀ ṣá ti rà á. Ṣùgbọ́n wá èyí tó ń dún dáadáa. Èyí tó dẹ̀ pé ní kó rà. Wá gbé agogo yẹn wá sílé. Wá ibì kan, gbé Bíbélì síbẹ̀, gbé agogo yìí síbẹ̀ tí wà tí máa pray, yàbí kan sí mímọ́. Tó bá ti fẹ́ pray, máa lo agogo yìí 21 times. Gbàgàun, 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 bẹ̀rẹ̀ pray. Tó bá ti parí prayer, tún lò lágogo 21 times, gbàgà kó dá padà síbẹ̀. Ó ti di agogo pẹpẹ nìyẹn, torí pé ó ti di agogo ọ̀wọ̀. Èèwọ̀ rẹ̀ ni pé o gbọdọ̀ máa kọrin kó gbé agogo kó máa lù, kó máa jọ ẹ̀mí sìgá, èèwọ̀ ni. Wọ́n ń tọ́ bọ inú agogo pẹpẹ kan máa lù. Yà, àṣírí ńlá mò ń sọ fún yín. Fẹ́yìn tẹ́ sọ pé ńbo ló wà nínú Bíbélì, màá sọ ibi tó wà nínú Bíbélì nígbà míì. Ṣùgbọ́n àṣírí eléyìí, yes, torí time, ẹ jẹ́ kí n sáré tú eléyìí pàápàá fẹ́yìn ọmọ Ọlọ́run. Now, agogo pẹpẹ tẹ́ ń wò yẹn, ó jẹ́ agogo tó ní agbára gan. Sórí, tó o bá fi fọ́n omi sórí òkú, ó máa di alààyè. Ẹni tó ń sick ṣá, ṣá bu omi sí ìka Psalm 91 sínú rẹ̀. Obìnrin nígbà 7, ọkùnrin nígbà 9 fún un. Ó rí pé yóò heal láti inú wá. Àṣírí ńlá ni mò ń fún ẹ̀yin ọmọ Ọlọ́run yìí. Bí ẹ tún ṣe lo agogo pẹpẹ pẹ̀lú omi àgbọn, màá tún sọ fún yín lọ́jọ́ mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo àwọn tó bá ní oyún, bó ṣe wúlò fún wọn rèé. Lójoojúmọ́, make sure pé òun fi agogo pẹpẹ mu omi lẹ́ẹ̀mẹ́ta tàbí ẹ̀ẹ̀mejì, ó wá kéré jù lẹ́ẹ̀kan lójúmọ́ tó bá ti wà nínú oyún. Ìwọ tó bá ń fi agogo pẹpẹ mu omi, ó rí i pé kò ní lè sí oore ọ̀fẹ́ láti wọnú rẹ pẹ̀lú àwọn àlùjọ̀nù tàbí láti tamper pẹ̀lú ọmọ inú rẹ. Àṣírí mò ń sọ fún ẹ. Ṣé ẹ rí agogo pẹpẹ tẹ́ ń wò yìí? Àwọn ogun ọ̀run la fi ń pè kalẹ̀. A fi ń pè àwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ṣó o ráṣírí agogo pẹpẹ tó o bá fi mọ̀, ó mọ̀ tán pè ní agogo pẹpẹ. Yà, fún ẹ̀yin tó jẹ́ pé ó wù yín láti ra agogo pẹpẹ sórí pẹpẹ ní ṣọ́ọ̀ṣì tí ẹ bá ń lọ tàbí lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run yìí, tó bá fẹ́ ra agogo pẹpẹ yẹn, ẹ dákun, ẹ bẹ̀ wọ́n, ẹ sọ fún wọn wípé kí wọ́n rà o. Tẹ bá ti send owó, kí wọ́n rà. Ẹ dẹ̀ sọ fún wọn wípé kán jọ, orí pẹpẹ làwọn fẹ́ kán bá yín gbé sí. Ṣé ẹ rí tí ènìyàn bá ra agogo pẹpẹ, tó bá ń lù ú ní ìṣẹ́jú ìṣẹ́jú, tó fi ń ṣe service lórí pẹpẹ, irú ẹni tó ra agogo pẹpẹ bẹ́ẹ̀, ọ̀nà máa ń là fún wọn. Ọ̀nà kì í dí mọ́ wọn o. Iṣẹ́ tó bá dáwọ́ lé láyé, tó jẹ́ pé igbó ni fún gbogbo àwọn èèyàn, ọ̀nà ló máa ń jẹ́ fáwọn. Ibi tó bá dá ẹsẹ̀ lé láyé, ọ̀nà máa ń là fún wọn níbẹ̀. Ohun tó bá rò láyé, lẹ́sẹ̀kẹsẹ̀, ìlérí ayọ̀ á dẹ̀ máa ṣẹ. Bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá wá rí ẹnìkan tó sick tàbí ọwọ́ ayé ń bẹ lára rẹ̀, ẹ̀yin ẹ fi agogo pẹpẹ yìí, ẹ gbé fún, màá sọ bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú omi odò. Àṣírí nìyẹn. Omi odò tó bá ń ṣàn mẹ́ta. Tó bá di next video, màá sọ yẹn fún yín. Ẹ̀yin tẹ́ ń béèrè nípa agogo pẹpẹ, ẹ lọ bá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní ìmọ̀ jù yín lọ. Ẹ sọ pé kán sọ àṣírí ohun tó ń pè ní agogo pẹpẹ fún yín. Tó o bá mọ ohun tó ń pè ní agogo pẹpẹ, o ò ní fi ṣeré. Ṣé ẹ rí agogo pẹpẹ? Ohun ọ̀wọ̀ ni. Ohun gbogbo tó bá wà lórí pẹpẹ lóòótọ́, ohun ọ̀wọ̀ ni. Ṣùgbọ́n agogo yìí, òun la fi ń pe àwọn màláíkà sọ̀kalẹ̀. Ó dàbí wípé èèyàn, ó dàbí ẹni tí wọ́n ń pè ní alukoro. Ẹ mọ̀ tó máa alukoro. Èèyàn tó jẹ́ alukoro fún ìjọba. Ẹ mọ̀ pé ìjọba, bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà yìí ṣe wà yìí, ẹ mọ̀ pé wọ́n ní alukoro, wọ́n ní agbẹnusọ. Yes, yes. Tí ìjọba Nàìjíríà bá fẹ́ sọ nǹkan, àwọn yẹn náà máa sọ jáde. Kò ń ṣe pé ìjọba kan ló máa, ìjọba ẹnìkan ló máa, no. Ọba ìlú ó ní agbẹnusọ rẹ̀, alukoro rẹ̀ tó pé tó bá fẹ́ ṣe anything, òun ló máa sọ jáde. Tó bá ti jẹ́ olówó ọlọ́rọ̀ tó ti wà òkè, wà á ní agbẹnusọ rẹ̀ tí ó máa gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Ẹ máa rí nípa ìtàn arákùnrin kan tó ń pè ní Sunday Igboho. Ẹ máa rí pé tó bá fẹ́ sọ̀rọ̀, ó ní agbẹnusọ rẹ̀ tó máa ń bá a sọ̀rọ̀. A ní nǹkan tí lágbájá sọ rèé, tí olóyè sọ rèé, ohun tó ń pè ní agogo orí pẹpẹ nìyẹn. Agbẹnusọ ènìyàn sí àwọn ogun ọ̀run, òun ni agogo pẹpẹ. Bẹ́ẹ̀ bá ti lù ú báyìí, àwọn ogun ọ̀run ti mọ̀ pé àkókò iṣẹ́ ti yá, wọ́n á sọ̀kalẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ tó ti lù ú, tó bá parí service, wọ́n ti mọ̀ pé iṣẹ́ ti parí. Bẹ́ẹ̀ náà ni hallelujah tẹ́ ń wò yẹn. Bí hallelujah ṣe powerful tó, màá sọ ìdí àti ìtumọ̀ tó ń pè ní hallelujah. Hallelujah kò ń ṣe language ayé tí a wà yìí, language ọ̀run ni hallelujah. Bẹ́ẹ̀ ni. Kí ni ìyàtọ̀ kéèyàn máa gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì, kéèyàn máa yí odi ká, kéèyàn máa yí ṣọ́ọ̀ṣì ká, tàbí kó máa yí ilẹ̀ àánú ká? Àṣírí tó tún ń bẹ níbẹ̀, máa sọ fún ẹ tí bá bọ́ sínú apá kẹta àṣírí agogo. Agogo orí pẹpẹ apá kẹta, apá kejì rèé, má fi agogo pẹpẹ ṣeré.
Má jẹ́ kí wọ́n tàn ẹ́. Ṣé ẹ rí agogo pẹpẹ? Inú ò gbọdọ̀ bí wòlíì kó lù kó fi gégùn fún ènìyàn. Irú ẹni bẹ́ẹ̀ kò lè bọ́ láíláí. Àwọn ogun ọ̀run náà máa ń bínú sí irú ẹni bẹ́ẹ̀, kò ń ṣe èèyàn láyé o. Tó bá fi lù, tó bá fi sọ̀rọ̀ òdì sẹ́ni yẹn, ó rán àwọn ogun ọ̀run sí ayé rẹ̀. Ohun tó bá sọ ní immediately náà máa ṣe. Wo kò gbẹ̀bẹ̀, kò ní ẹ̀bẹ̀, ẹjọ́ ẹ dáríjì kò kàn. Àwọn ogun ọ̀run go ni wọ́n gbọ́, wọn ò gbọ́ come. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n tí Ọlọ́run sọ ni. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì, ṣùgbọ́n ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì o. Bẹ́ẹ̀ ni, anything tó bá ti wá látorí pẹpẹ, kò sí ìdáríjì níbẹ̀. Mo máa ń bẹ ìránṣẹ́ Ọlọ́run, kò sí inú ìyówù kó lè bí yín. Ẹ gbọdọ̀ gbé agogo pẹpẹ tàbí kẹ́ dúró sórí pẹpẹ, kẹ́ gégùn fún ènìyàn. Lóòótọ́ tẹ́ bá gégùn fún ẹ, yóò ṣẹ, ṣùgbọ́n ẹ rántí pé ẹ náà máa jẹ, ẹ jẹ ìyà rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àṣírí agogo pẹpẹ pọ̀. Agogo pẹpẹ tó ń wò yìí, má fi ṣeré. Tó o bá ní ibùjókòó tí ọkùnrin bá ń yọ lẹ́nu tó pọ̀ ọkọ ọ̀run, òun ní ibùjókòó, yéé bọ Yemọja kiri mọ́. Ṣá ti lọ wá agogo pẹpẹ, lọ bá olùṣọ́, bóyá kó lọ sí ṣọ́ọ̀ṣì, kó lọ sí àbí kó wá orí òkè kan lọ, kó lọ síbẹ̀, kó lọ lo 7 days ìwọ obìnrin. Yes, agogo pẹpẹ yìí ni kó máa fi súre fún ẹ. Tó bá ti bu omi yẹn, tó bá ti ka sáàmù sí i, tó bá ti bu omi, wọ́n á fàgbọ́n mẹ́ta sí i. Tó bá ti fàgbọ́n mẹ́ta sí omi yẹn, inú bàsíà ni kó wá. Yes, wọ́n á dẹ̀ ka Psalm 7, Psalm 3, Psalm 91, Psalm 20, Psalm 126, Isaiah 60, Isaiah 62. Wọ́n á bá ẹ kà sí i. Wọ́n á dẹ̀ lu ago yìí nígbà mẹ́sàn-án. Wọ́n á súre sí i fún ẹ. Wàá gbómi wá máa lọ fi wẹ̀. Tó bá fi lè ṣe bẹ́ẹ̀, tó bá jóbìnrin lọ ṣe nígbà 7, ọkùnrin lọ ṣe nígbà mẹ́sàn-án, ọjọ́ mẹ́sàn-án, sorry, obìnrin ọjọ́ 7, ọkùnrin ọjọ́ 9, ó rí wípé o ò ní bọ Yemọja kiri mọ́. Ó rí wípé Ọlọ́run yóò pèsè ọkọ gidi fún ẹ. Ọwọ́ dẹ̀ máa kúrò láyé rẹ̀. Àṣírí ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run máa gbọ́, Olúwa sọ wípé láṣírí mi ń bẹ pẹ̀lú àwọn èèyàn mi. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ń type fún mi, ẹ̀yin bàbá àgbàlagbà tó sọ pé níbo ló wà nínú Bíbélì, ẹ lọ wá ìmọ̀, ẹ̀kọ́ ò ṣe kókó. Àwọn wòlíì, wọ́n mọ ohun tí mo ń sọ yìí. Yes, kò ń ṣe àwọn wòlíì tán jẹ búrẹ́dì àtẹ̀wà o. Wọ́n mọ ohun tí mo sọ yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín. God bless you. Shalom.